Mò ń fi ìbọn táwọn Àmọ̀tẹ́kùn bá lọ́wọ́ mi dáàbò bo ara mi ni o. Ẹ̀ṣọ́ Àmọ̀tẹ́kùn ìpínlẹ̀ Èkìtì ti kéde pé ọwọ́ àwọn ti tẹ ọkùnrin ẹni ọdún 35 kan, Monday Reuben, pẹ̀lú ìbọn ìléwọ́ pélébé tí wọ́n ká mọ́ ọn lọ́wọ́ nínú igbó kan ní Ìṣẹ̀ Èkìtì níjọba ìbílẹ̀ Ìṣẹ̀. Bákan náà ni ọwọ́ ẹ̀ṣọ́ Àmọ̀tẹ́kùn tún tẹ ọmọkùnrin ẹni ọdún 21 míì, Àkànbí Emmanuel, pẹ̀lú ọgbẹ́ àti ìfarapa tí wọ́n fura sí pé ọgbẹ́ ìbọn ni. Ọ̀gá àwọn ẹ̀ṣọ́ náà ní ìpínlẹ̀ Èkìtì, ajagun-fẹ̀yìntì Joe Kọ́mọláfẹ́, sọ lákòókò tó ń ṣe àfihàn àwọn afurasí náà pé níbi tí Reuben dá oko igbó sí nínú aginjù igbó kan ní Ìṣẹ̀ Èkìtì lọ́wọ́ àwọn ti tẹ̀ ẹ́ pẹ̀lú ìbọn ìléwọ́ àgbélẹ̀rọ kan. Kọ́mọláfẹ́ ní àdúgbò Òkè-Ìlá ní Adó-Èkìtì làwọn ti mú afurasí kan tó kù lẹ́yìn táwọn aráàlú ta àwọn lólobó pé inú aginjù igbó Ìṣẹ̀ Èkìtì ló ti gbé ọgbẹ́ náà jáde àti pé ojú ọgbẹ́ ìbọn ni. Nígbà tí wọ́n ń fi ọ̀rọ̀ wá a lẹ́nu wò, afurasí náà jẹ́wọ́ pé láti inú igbó Ọ̀wọ̀ nípínlẹ̀ Ondo lòun ti wá sí agbègbè náà àti pé àgbẹ̀ tó ń dá oko igbó ni òun. Ó ní oko igbó lòun wá dá nínú aginjù náà. Ó ní òun fi ìbọn ìléwọ́ náà dáàbò bo ara òun ni pẹ̀lú bí àwọn darandaran ṣe máa ń da òun láàmú nínú igbó náà tí wọ́n sì ń ba oko igbó òun jẹ́. Nípa ti afurasí tí ojú ọgbẹ́ ìbọn wà lára rẹ̀, Kọ́mọláfẹ́ ṣàlàyé pé ní kété tí àwọn aráàlú ta àwọn lólobó làwọn bẹ̀rẹ̀ ìwádìí lórí bí àwọn yóò ṣe rí i mú pẹ̀lú ojú ọgbẹ́ ìbọn náà. Ó fi kún un pé ojúṣe ẹ̀ṣọ́ Àmọ̀tẹ́kùn ni láti jẹ́ kí gbogbo èèyàn ìlú mọ̀ bóyá afurasí náà lọ jalè tí wọ́n sì yìn ín níbọn ni. Ó fi kún un pé ìwádìí ti ń tẹ̀síwájú lórí ọ̀rọ̀ náà. Ó ní wọn yóò taari àwọn ọ̀daràn náà sí àwọn ọlọ́pàá ní kété tí ìwádìí bá parí lórí ọ̀rọ̀ wọn. Ọ̀gá Àmọ̀tẹ́kùn náà rọ àwọn aráàlú pé kí wọ́n máa fi ojú sóde kí wọ́n sì máa fi tó àwọn létí tí wọ́n bá ti kẹ́fín àwọn ọ̀daràn nítòsí wọn. Bákan náà ló kìlọ̀ fún àwọn ọ̀daràn láti tọwọ́ ọmọ wọn gbaṣọ lágbègbè wọn.